Kò bá mi torí mo ní Jésù o. Àyà kò fò mí torí mo ní Jésù sẹ́ o. Àní mo ga jọ̀tá lọ. Mo lè jọ̀tá lọ o. Ẹ̀rù kò bá mi torí mo ní Jésù sẹ́. Àyà kò fò mí torí mo ní Jésù o. Ìtàn mi dá lórí ọmọ Ísírẹ́lì àti Íjíbítì. Òkun pupa níwájú, òkun Fáráò lẹ́yìn. Ẹ̀rù ń bà wọ́n, bàbá mi ní kàn fọkàn balẹ̀. Òkun Fáráò tẹ́rí lónìí o, ọ̀rọ̀ ìtàn ní bọ́ọ̀bà dọ́là. Bàbá mi náwó, òkùnkùn pápínyà sí méjì. Ọmọ Ísírẹ́lì rìn lórí iyanrìn. Fáráò ṣègbé sínú òkun. Èyí dájú pé àgbójúlólùwà kì í jogún òfo. Àníṣe mo lè jọ̀tá lọ. Nípa Kristi tí ń gbé inú mi. Ẹ̀rù kò bá mi torí mo ní Jésù o. Hey! Àyà kòkò mi torí mo ní Jésù o. Mo ti dá ṣẹ́gun. Nínú Olúwa, mo ti dá ṣẹ́gun o. Hey! Ẹ̀rù kò bá mi torí mo ní Jésù o. Àyà kòkò mi torí mo ní Jésù yé. Òtítọ́ ni wípé Dáfídì tilẹ̀ kéré. Lóòtítọ́ ni pé ẹ̀rù ń bà wọ́n mọ́ Ísírẹ́lì. Lójú ogun Fìlístínì, lójú ogun Gòláyátì. Ṣùgbọ́n nígbẹ̀yìn ńkọ́, Gòláyátì tó ń jẹ́ fẹ́yẹ. Èyí dá mi lójú pé gbogbo ẹni tó ń fọkàn sí Olúwa, ẹ ò ní lọ́lẹ́ lọ́pọ̀, ìṣẹ́gun yìí ti dé o, àníṣe mo lè jọ́ta lọ. Ọlọ́run ìràpadà finú mi ṣe pé. Ẹ̀rù kò bá mi torí mo ní Jésù. Ha! Àní àyà kòkò mi torí mo ní Jésù.
Òkú wọn jí dìde, wọ́n ṣiṣẹ́ Olúwa. Àwọn adití wọn mi gbọ́ràn. Ẹ̀rù kò bà mí torí mo ní Jésù sẹ́. Àyà kò fò mí torí